Tẹ́ ẹ bá ń gbọ́ gbìngbìngbìn, wọ́n ti fẹ́ dàbòrú làbújá. Dino Melaye, Dino ti fárígá, ó fẹ́ dàbòrú. Kí ló ń ṣẹlẹ̀ yín èèyàn? Ẹ wò ó, tẹ́ bá gbọ́ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀, ó ti ń dé level gẹ̀ǹgẹ̀ǹgẹ̀. Dino ti yarí. INEC chairman náà ti ń sọ fún pé Dino, ó ti fẹ́ dàrú o, ó ti fẹ́ dàrú o. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo gbogbo fọ́nrán yẹn bẹ́ẹ̀ bí máa fi hàn yín live and direct, máa fi hàn yín live and direct. Kódà kí ló ṣẹlẹ̀ gangan tó fi di pé ẹ ti fẹ́ máa sòjóró? Èbó ni o, èbó làwọn sọ pé mi ò fi gbogbo ara gbé èbó. Ó ga. Ẹ wò ó, mò ń bọ̀ láti fi gbogbo ẹ̀ láti fi hàn yín. Ṣé mọ̀ wípé wọ́n ti declare wípé ní Èkó Labour Party ló win? Wọ́n declare Ondo pé Aṣíwájú ló win. Wọ́n ti declare Kwara náà pàṣíwájú ló win. Ti Kwara yẹn ni wọ́n ń declare lọ́wọ́. Ti Kwara yẹn òun ni wọ́n ń declare lọ́wọ́ tí Dino Melaye fi yarí, tí Dino ti sọ pé kò rí bẹ́ẹ̀, báyìí la ṣe máa ṣe, bẹ́ẹ̀ kọ́ la ṣe máa ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan? Drama ti ń ṣẹlẹ̀ o, drama ti ń ṣẹlẹ̀ o. Now, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe lórí iléeṣẹ́ tiwa mi pé gbogbo bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, wípé màá máa fi hàn yín, pé màá máa fún yín ní latest update latest tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òní mo tún gbé dé. Ọ̀rọ̀ tó ń lọ ní o, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí gbogbo ẹ̀yin ojú tuntun tẹ̀dẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kí n tó fi fọ́nrán hàn yín, gbogbo ẹ̀yin ojú tuntun, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Tẹ́ bá ti subscribe tán, kéde kan bẹ wájú ẹ̀ bí agogo, ó máa máa notify yín, máa sọ fún yín bá ń ṣe live show. Bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, immediately ló máa sọ fún yín. Now, àní Dino fẹ́, ó fẹ́ da collation center rú. Ó ní APC wọ́n ti fẹ́ mọ́, wọ́n ti ń dojú ọwọ́ rú. Kíá ló nà ká sí INEC chairman. INEC chairman wá ní, "Dino, you just want to," ah, mo ti gbàgbé èbó tó sọ. Ìtumọ̀ èbó tó sàsọ náà ni pé ọ̀sá àti fẹ́ da ìbò rú o, ó fẹ́ máa da ibi rú ni o, ó fẹ́ máa da bí rú ni o, ó fẹ́ máa da bí rú ni o. Ẹ wò, kó má dàbí àròsọ, ẹ jẹ́ kí n sáré fún yín láwọn, ẹ jẹ́ n fún yín láwọn drama tó ṣẹlẹ̀. Ẹ wò, ìkan rèé nínú àwọn drama tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má bá mi share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa.
Now being, You are now being disruptive.
We cannot. We cannot, sir. I am not disrupting.
Dino.
The Electoral Act says that what is uploaded is what uploaded.
No. You are now being disruptive.
You can bundle me out, but the right thing must be done.
No.
I'm a party agent.
You are You are now being disruptive of the process.
That is what the Constitution says. I am not being disruptive. I'm asking that what is uploaded is what is uploaded.
Okay. Next, Scope, please. After the presentation, then we'll come back to the issues you've raised. Let's take the next step.
We are saying that let him declare that what is uploaded is what he's going to present. At least let him make that statement.
Okay. Scope Kwara, sorry, Osun and the REC, please make your presentation.
Thank you.
Sorry, Kwara. Kwara has done his own. Osun State?
Yes, sir.
Yeah, please go ahead, Osun.
Mr. Chairman, Mr.
Thank you.
Chairman,
My name is Dr. Mutiu Olaleke Agboke.
Ṣé ẹ̀ ń rí dán? Ṣé ti rí Dino?
I am the resident electoral commissioner, INEC Osun State.
Ó ga.
My scope is here.
Mo rẹ́rìn-ín, ṣé ẹ̀rín Chinese mo rí wọn?
My name is Professor Fola.
Ok, ẹ jẹ́ ìkan nìyẹn, ara drama nìyẹn. Now, ẹ̀yin èèyàn, ṣé ti rí bó ṣe ń lọ? Ẹ tún wá mọ tó wá ṣẹlẹ̀. Dino tún wá sọ, ó tún wá sọ nǹkan kan. Ó ní gbogbo àwọn party tó kù, àwọn ti ṣe meeting báyìí because wọ́n ti lọ ní break, wọ́n ti lọ break báyìí, pé táwọn bá ti wọlé, ní táwọn fẹ́ ṣe leléyìí. Now, ẹ má wá, màá sáré bring àwọn nǹkan kan out, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré mú fọ́nrán ẹlẹ́ẹ̀kejì yìí kí n play ẹ̀ fún yín, kẹ́ ẹ gbọ́n tí plan tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀. Ṣé mọ̀, when we are saying these people, wọ́n ní tí wọ́n fẹ́ ṣe, àwọn yóò rò pé bóyá àkàn ń sọ̀sọkúsọ ni. Mò ń bọ̀, ẹ tó sáré wẹ̀ lẹ́ẹ̀kejì.
With the process thus far, and our correspondents are there at the ICC.
Anyway, I raised the issue of the fact that in accordance with the provision of the Electoral Act, Section 60, And Section 64 4 of the Electoral Act 2002 as amended, that there will be transmission of results from the polling units. And the INEC chairman and Festus Okoye have repeatedly told Nigerians that there will be transmission of results from polling unit directly to the server. And we found out that this has not been done. INEC failed in this regard. And when I raised this issue today, supported by other party agents, the national chairman of INEC vehemently evaded that, because what section 47(3) emphasized is that wherever the card reader or the BVAS failed, if they cannot get a replacement, election should be cancelled in those areas. And we have seen for the presentation of the results from Ekiti yesterday that some places were cancelled as a result of bypassing BVAS. So the only way to detect that BVAS have been bypassed is for us to see the uploaded results. And we insisted that the chairman should show us here now the uploaded results state by state, just like the way they are displaying the collated results they are presenting. And that is the only way to test the veracity and authenticity of these results. If not, we are only here to endorse the fraud that has been done from the unit to the ward to the state. We are not here to rubber stamp infractions. We are not here to rubber stamp the anomalies that have been done. We are here to check them. But the national chairman of INEC is not giving us opportunity to question what they are doing. He's saying that all has been done, meaning we are just here to rubber stamp. And we are going to prove that we are not here to rubber stamp. We have no other country to call our own but this country. We are going to do everything humanly possible to make sure that the right thing must be done.
What exactly are you going to do now, you and the other political parties?
We have just met now, and we are going to make a presentation by the time we resume. And if they insist that they are not going to respond to us, then you will see the action we will take. But we want to tell you that we will not allow, having suffered a pain in this country, having suffered poverty, hunger, kidnapping, killings, we will not allow a continuation of failure. We must make sure that the right thing is done. And national chairman is putting his integrity on test. We are putting his integrity on test. Nigerians.
Ẹ̀yin èèyàn wa náà, mo fẹ́ kẹ́ ẹ kíyèsí àwọn nǹkan kan bẹ̀ yẹn o nínú àwọn ọ̀rọ̀ tí Dino Melaye tó ń sọ. Ah, my God, my God! Ṣé ẹ rí pé àwọn olóṣèlú yìí, scammer ni wọ́n? This is what we have been saying látọjọ́ tó ti pẹ́. Ẹ get nǹkan tí a ti ń sọ látọjọ́ tó ti pẹ́ gangan leléyìí. Now wọ́n ti rí i pé ó dà pé bí nǹkan ti ń lọ, nǹkan ò fẹ́ jọ bí wọ́n ṣe plan. Are you getting it? Ó wá gba ẹnu Dino Melaye ń sìn wípé wọ́n ń kidnap, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe kinní kan láti jẹ́ yìí, wọ́n ń ṣe. No, let's just be sincere. Mo kàn fẹ́ káwọ èèyàn ká tún gbàbẹ̀ yẹn wò ni o. Ẹ má gbàgbé Melaye tẹ́ ń wò yìí, Dino tẹ́ ń wò yìí, benefactor APC ni o. Ẹ get ibi tá a dé àgbọ̀rọ̀ sentiment o. Benefactor ìkan tó nínú àwọn èèyàn tó benefit inú APC ni o. But ìgbà tọ́rọ̀ wọn ò wọ̀ mọ́, ó yá padà sí PDP. Now ó wá rántí pé ìsìn ṣe rí pé kankan ìkankan ni, all of them are the same. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa comment, ẹ sọ view yín lórí even gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ẹ sọ view yín lórí. Ẹ má gbàgbé, ẹ jẹ́ n sáré rán yín létí wípé wọ́n ti declare National Collation Center l'Abuja, wọ́n ti declare Èkó, Obi win l'Ékòó. Wọ́n ti declare Ọ̀ṣun, Àtíkù ló win lọ́ṣun. Wọ́n ti declare Kwara, Tinubu ló win ní Kwara. Wọ́n ti declare Ondo, Tinubu náà ló win ní Ondo. Wọ́n dẹ̀ ṣì ń tẹ̀síwájú, àwọn other result míì ti ń jáde náà. Ṣé tí wàá rí sìn ṣe gbọ́n tó láwọn fẹ́ ṣe? Ẹ máa comment, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n gbogbo tẹ̀ wá ń bí, ẹ máa comment, ẹ tún gbọ́ síwájú díẹ̀ sí.
Are watching. The world is watching. Even the dead are watching to see what INEC will do. But the battle to make sure that only result, authentic results.
Ṣé ẹ ti gbọ́? Ó ti ń jó olóṣèlú, ṣùgbọ́n ẹni tí ò bá ṣe kinní, ẹni tí ò bá mọ̀ nínú àmọ́ ìmọ̀ ṣe kinní. These people, they are fighting because of their pocket. Tẹ bá dẹ̀ rẹ́ election tó ń ṣe yìí, we told you pé many things máa ṣẹlẹ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ máa mẹ́yẹ bọ̀ lápò ni o.
Thank God kùkú sára ìlú kankan mẹ́, àwọn náà ṣe kíni, àwọn náà wà mẹ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa mú ẹyẹ bọ̀ lápò. Mo promise yín, mo ṣèlérí, mo wà fún yín throughout lénìí. Gbogbo bó bá ṣe ń lọ, I'll be giving you back to back. Ẹ bá mi share eléyìí pé Dino ti fẹ́ dàbújá rú o. Ó ní election ilé ìpáwọn, ó láwọn ò ní gbà o. Collation center Àbújá, Dino ti fẹ́ dàrú. Mo ní mo wá lóníbélé ń já fún yín ni. Báwọn míì bá tó ti ń wọlé fún wa, ẹ má worry, mo wà mí fún wa. Ẹ bá mi share ẹ, ẹ bá ń pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, ẹ comment, kí ni opinion yín lórí àwọn fọ́nrán méjèèjì tí mo ti fi hàn yín níbi tọ́rọ̀ dé dúró báyìí? Kí ni opinion yín? Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ bá mi share ètò yẹn pẹ̀lú gbogbo àwọn èèyàn wa. Ibi tá a rí mọ̀ ní for now. Tó bá tún yá, màá tún máa fún wa ní àwọn update bí gbogbo nǹkan bó bá ṣe ṣe kí ni, bó bá ṣe ṣẹlẹ̀. Àràbà Tẹlifíṣàn náà ni. Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá. A ti ṣèlérí àníjà yín tàn mọ́ láéláé.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Agents of the
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.